O. Kí ni mo sọ? Ó wà, wàláhì ó wà. Ó sì ṣiṣẹ́. Àmọ́ ohun tá à ń sọ fún yín ni pé ẹni bá dúró tọ Ọlọ́run, ogun ò lè mú.
يا أيها الذين آمنوا.
Àjẹkọ́tọ̀ ní kéwú, ọ̀tọ̀ ní kéyàn gbọ́ kéwú yé.
أيها الذين آمنوا.
Wàláhì, tẹ́lòmíì bá ń sọ lọ́ba báyìí, ọ máa kún ẹnu ẹ̀ lánìí, àmọ́ gbogbo ohun tí Kùránì sọ kò yé.
أيها الذين آمنوا.
Ọlọ́run wá fẹ́ sọ̀rọ̀ àwẹ̀, ìwọ́n ń ti ìgbàgbọ́, ìwọ́n ń tì síwájú.
أيها الذين آمنوا.
Ọlọ́run ní mo pè yín tẹ́ ẹ gbàgbọ́ lódodo.
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin tẹ́ ẹ ní nǹkan míì tẹ́ ẹ ń gbé lẹ́yìn èmi Ọlọ́run nìkan.
أيها الذين آمنوا.
Ó túmọ̀ sí pé gbogbo wa tó yẹ pé tí ṣòro bá dé bẹ́ẹ̀, ọ̀dọ̀ babaláwo, ọ̀dọ̀ àfọ ológun ló ń lọ ló ń gbà sírí oògùn, àwẹ̀ tó ń gbà yóò dààmú ara ẹ̀.
أيها الذين آمنوا.
Káwẹ̀ tó dé, gbogbo ń dè ìfúnpá, ẹ ẹ dẹ́gbà dárúkọ ẹ àlùwò ẹ sì ń ṣàbòsí.
أيها الذين آمنوا.
Ẹ bá ń gbé Ọlọ́run tóbi yín.
الله أكبر.
Gbẹ̀kúdè ọ̀ọ́dọ̀ kó gbogbo ẹ̀ ní ọ̀lọ́ da sómi. Ọwọ́ ni Ọlọ́run. Ìfẹ́ ṣe é mọ́ o, mò ń bí àgbà tó ti ń ṣògùn náà ṣoṣo oríire. Mo tẹ̀ máa ń bí yín nìyẹn. Gbogbo ẹ̀ tẹ̀ ń ṣògùn ṣoṣo oríire. Ṣé bí táwọn ẹgbẹ́ ń dúró sí lè dúró sí? Ó yà kí wọ́n láǹfààní ògùn tó ṣe. Ó ṣe títí náà aṣọ ẹ̀ pọ́n náà ní fògúnlẹ̀. Ogun kò sọ́nà mbẹ̀. Ìwọ tó bá ń ṣògùn tí ń jẹ́ fún Ọlọ́run dẹ́ ni Ọlọ́run mú ẹ. Ìwọ tó ń ṣe dágbó máa ń jẹ́ fún Ọlọ́run tán ẹni. Ọlọ́run ò fẹ́ sọ ẹ́ da láyọ̀ ni ló fi ní kó máa jẹ́ fún ẹ. Ẹni tó gùn ò jẹ́ fún Ọlọ́run tètè fẹ́ fi mọ̀ náà. Torí yóò padà jókòó lọ́nà pé no, kíní tí mo ṣe náà kò sí èrè mẹ́ta. Àmọ́ ẹni tó ń ṣe ti ń jẹ́ kẹ́ ẹ máa tú Kùránì àtàdísì fún, yóò máa sọ pé bàbá tòun àti kíní tòun ibi tó ń gbé sí lòun gbé.
يا أيها الذين آمنوا.
Ẹ̀rí báwẹ̀ tá ń gbà yìí, oríṣiríṣi èèyàn ló ń gbà, ẹlẹ́bọ ń gbà, olóró ń gbà, eléégún ń gbà, gbogbo èèyàn ló ń gbà wẹ̀, gbogbo wa kọ́ là ń gbẹ̀sẹ̀ àwẹ̀ o.
أيها الذين آمنوا.
Ọlọ́run láwọn tá a san lẹ́san àwẹ̀ yìí, àwọn làwọn tí wọ́n ní nǹkan kan àfà Ọlọ́run ọba ní.
أيها الذين آمنوا.
Ó bí Ọlọ́run pé Ọlọ́run la ọ̀nà fún mi. Ọlọ́run wá la ọ̀nà fún ẹ, wá rówó, ó wá fi sí ṣọ́ọ̀bù, ó wá lọ bá àfa pé kó máa ṣe títà fún ẹ. Kí ló dé tó tún padà sí tó ti bẹ̀rẹ̀? Ibi kan ló ti bẹ̀rẹ̀. Ṣèbí yẹn kan ló pè pé ṣọwọ́ fún mi, bòmí láṣìírí, mo fẹ́ ṣí ṣọ́ọ̀bù. Ó wá bò ẹ́ láṣìírí, kí ló dé tó ní sọ pé kó máa jẹ́ òtà? Ó wá lọ gba oògùn títà, oògùn títà tán gbé fún ẹ, irọ́ náà gbé fún ẹ, wéèrè tó gbógun fún ẹ, ó kọ sórí Facebook pé ẹ oògùn kìíní kan máa ọṣẹ chance kìíní kan chance. Sẹ́ni tó lóògùn máa ń polówó ara ẹ̀ lórí Facebook? Ṣèbókùn rẹ kó ṣe káwọn èèyàn máa fi wá ẹ gbé Ọlọ́run tóbi dáadáa.
الله أكبر.
Onílàákà ìlọrọ yóò yé o. Olóòlóògùn ògùn bẹ́ẹ̀, ó wá ń polówó oògùn sórí Facebook, kò nídìí ẹ, ọ̀sà oògùn ni. Àtẹni tó wá, àtẹni tí ò wá, àtolówó, kódà ọba àlù kan máa wá sọ́dọ̀ ẹ̀. Ó ń túmọ̀ sí pé kò sóògùn náà lẹ́fi ń pè yín olóògùn, lẹ́fi ń polówó ara yín sórí íńtánẹ́ẹ̀tì pé ẹlòmíì ò tún kọ́ ọ̀nà mẹ́rọ ara ẹ̀.
الله.
Ìkan tó àmọ́dé yìí náà ni o. Ó jẹ́ kan náà àwọn ọmọ kan tí a ti kọ́ kéwú rí. Mo kò tẹ̀lé tó ń polówó ọṣẹ ni, ọṣẹ o, kìíní kan o, wọ́n tó bá fẹ́ ta o, wọ́n tó bá wéré tá ti ń tá ń sọ yìí. Ẹ máa wọn ní kan tó máa ń kọ́ sí ojú omi ní Kútọ́nù ni, làkúnẹ́tò láyà lálùkàsí ibẹ̀ ló ń gbé. Àwọn ilé onígi tó máa ń kọ́ sí ibẹ̀ ló ń gbé. Ṣóògùn wọn. Tẹ̀bẹ́ yẹ kó lọ àfọ̀ṣẹ àbí alájà mi wà lẹ̀ ilé sàn lónìí. Ẹlòmíì ilẹ̀ tó ní ojú dé sàn lọ wà ó sì lọ àfọ̀ṣẹ tó. Yóò sì lọ bá kanú wa. Pétọ̀ ntàbá gbọ́gbọ́ lọ gbọ́gbọ́, ntàbá gbọ́gbọ́ lọ gbàngbà, ẹ̀yin yá mi ò sọ̀rọ̀ ńgà apanimadogun olókìkí òru gbogbo ẹ bá gbé Ọlọ́run tó wù.
الله أكبر.
Wọ́n sì pọ̀fọ̀, wọ́n sì bẹ́lẹ̀ fún ẹ.
يا أيها الذين آمنوا.
Ìyà sì ń jẹ yín.
أيها الذين آمنوا.
Jọ̀mọ́, ẹ má jẹ́ kán tàn wá mọ́, ojú ti là, ilẹ̀ ti mọ́. Tẹ̀síbá nìkan lọ gbámú, àdúà àárọ̀, àdúà ọ̀sán, àdúà alẹ́, àwẹ̀ lundi, àwẹ̀ jeudi, àwẹ̀ 13, àwẹ̀ 14, àwẹ̀ 15, òun ni kò lọ mú.
أيها الذين آمنوا.
Lọ kó nídìí ohun tí ò sí. Ọlọ́run ní kó o tó lè gbàwẹ̀, o gbọ́dọ̀ gbàgbọ́ yányán ni o.
أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Kama Kama
كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Kutiba alaykumu siyam.
كتب عليكم الصيام.
Ọlọ́run láwẹ̀ tá ń gbà yìí, mo ṣe lọ́rọ̀ yẹn ni o.
كتب
Ọ̀ràn yẹn ni o.
عليكم الصيام.
Ẹlòmíì sọ pé no, àwẹ̀ yìí yóò máa fọ Faransé. Ṣẹlẹ̀ àwọn tó máa ń lo ọpọlọ orí yẹn, Faransé náà wọ́n sọ. Yorùbá ni o kò ní gbọ́ Yorùbá kan lẹ́nu ẹ̀. No, parce que ọ̀rọ̀ parce que lélẹ̀. Àná lọ́wọ́ ní kò gbà.
كتب عليكم الصيام.
Ọlọ́lá ni ẹni, bọ̀rọ̀kìnní ni ẹni, kò sí ohun tó lè jẹ́. Ọlọ́láwẹ̀ àní kò gbà.
كتب عليكم الصيام.
Kàmá kutiba.
كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ọlọ́run láwẹ̀ tí mo ní kẹ́ ẹ gbà yìí, àwọn kan ti gbà kẹ́yìn tó dé o. Ẹ̀yin kọ́ làkọ́kọ́ tẹ́ ẹ fẹ́ gbà. Gbogbo àwọn ànábì èmi Ọlọ́run ti gbà. Nígbà tẹ́yìn àwọn tó tẹ̀lé wọn, wọ́n gbà. Àwọn tábìrì tàbìrì ni wọ́n gbà. Nígbà tẹ́yìn náà dé, àníkẹ́yìn náà gbà. Ẹ sì gbọ́dọ̀ gbà.
كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Màá fẹ́ yín ṣàṣe mọ́.
Allah máa fi ṣàṣemá, máa fi ṣàṣemá, máa fi ṣàṣemá.
Ọba jà
Ṣe púpọ̀ láyé, máa fi ṣàṣemá.